Béèrè ìbéèrè kan nítorí pé òrìṣà Olókun, òrìṣà Olókun, òrìṣà Olókun. A gbọ́ nínú ìtàn tàbí àrọ́bá wípé Olókun òun ni yèyé ajé, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti sọ fún wa láti ìgbà tí a ti ń sọ̀rọ̀ bọ̀. Èyí wá jẹ́ kó máa dàrú bíi méní bíi méjì. Àwọn kan á ní Olókun, ìdí tó fi máa ń ru pẹ̀lú ìbínú, pé Olókun máa ń ru pẹ̀lú ìbínú gan torí pé ó jẹ́ òrìṣà ọkùnrin, pé òrìṣà akọni. A dẹ̀ tún wá gbọ́ pé òun ni yèyé ajé. Nígbà tí èèyàn jẹ́ yèyé ajé, ó fi hàn wípé obìnrin ni. Òrìṣà ọkùnrin, òrìṣà obìnrin, èwo gan ni Olókun jẹ́ nínú méjèèjì?
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé rí ohun tí a ṣe ń sọ tẹ́lẹ̀ náà nìyẹn wípé Olókun ó jẹ́ òrìṣà tó jẹ́ pé ó ṣe gbòógì gan. Òrìṣà tó jẹ́ pé takọtabo ni. Takọtabo táwọn olóyìnbo ń pè ní androgynous ni òrìṣà tó jẹ́ pé akọ abo ni. Ó wá depend lórí bó bá ṣe fẹ́ yọ sí ẹ. Àwa tá a jẹ́ olórìṣà Olókun, tí mo jẹ́ ìyá òòṣà Olókun, òòṣà mi takọ tabo ni. Èmi pàápàá nínú ìwà mi, ẹ máa rí pé màá máa wà bí ọkùnrin nígbà mi. Ìgbà míì màá máa wà bí obìnrin. Nítorí pé ṣé rí òrìṣà yẹn, gbogbo àwọn ọmọ tó bá tara ẹ̀ jáde, wọ́n máa ń jẹ́ akíkanjú. Wọ́n máa ń jẹ́ akíkanjú, wọ́n máa ń jẹ́ ẹni tó ní ìgboyà, tí ò ní bẹ̀rù fún nǹkan kan, nítorí agbára tí ó wà lára wọn, wọ́n gbé wá sáyé ni. Ẹ tún máa rò pé, "Ah, ṣé ẹni tójú ẹ̀ tó tutù báyìí, ṣé nígbà míì tó jẹ́ pé tẹ bá rí ìwà ìmíì tí máa wò, ẹ máa wò pé, ṣé ọkùnrin lẹni yìí ni àbí obìnrin?" Bí ṣe wà yìí, mi ò mọ iṣẹ́ obìnrin ń ṣe. Wọ́n sọ pé wọ́n ń tajà, wọ́n ń ṣe kinní. Àwọn iṣẹ́ tó jẹ́ pé àwọn ọkùnrin ń ṣe, tó jẹ́ pé lórí field, ibẹ̀ lẹ ti máa bá mi. Bí kódà bí n tí ẹ ṣe káràkátà, mi ò tí ẹ mójútó ẹ̀, mi ò mọ bó ṣe ń ṣe. Mi ò mọ bó ṣe ń jókòó pé àwọn èèyàn wá, wọ́n wá ń ra nǹkan ẹ̀, ilé náà ń ta ilé, mi ò mọ̀ ṣe. Àmọ́ níbi táwọn ọkùnrin bá wà, ká wà lórí omi, lórí ọkọ̀, ship ńlá, ká wà ńbẹ̀, ká lọ sí oil field, ká lọ wa yẹ̀pẹ̀, ká kó sí boot. Àwọn iṣẹ́ tèmi máa ń ṣe nìyẹn tó jẹ́ pé male dominated, you know, areas ni mo ti máa ń ṣiṣẹ́. Mi ò mọṣẹ́ ká ṣiṣẹ́, ká ra máa ṣe jẹ́jẹ́, mi ò mọ̀ ṣe. Olókun nìyẹn. Gbogbo àwọn ọmọ Olókun pátá ló máa ń lákíkanjú. Wọ́n máa ń ní akíkanjú gan. Àmọ́ wọ́n tún máa ń tutù bí àdàbà lápá kan. Wọ́n máa ń jẹ́ ìyá. Ẹ́?
Tí yẹn jẹ́ tóbìnrin.
Tó jẹ́ tóbìnrin. Wọ́n á wà motherly. Gbogbo ẹni tó bá wà lágbègbè wọn, wọ́n á máa ṣe bí ìyá fún wọn. Nítorí pé Olókun bó ṣe ń ṣe nígbà ayé ẹ̀ náà ni. Tógun bá dé, á dìde. Àmọ́ tó bá kọ pé ká ṣe tìyá, á tún ṣe.
Ṣe tìyá.
Òun ló ṣe jẹ́ pé òrìṣà takọ tabo ni. Àmọ́ àwọn ẹlòmíì wà, nígbà tí wọ́n bá rárí òrìṣà yẹn fún wọn, tó bá jẹ́ abo ló yọ, á jẹ́ pé abo ni wọ́n máa máa sìn. Tó bá jẹ́ pé akọ ni, àmọ́ kò dára púpọ̀ kí ó jẹ́ akọ, nítorí pé irú obìnrin bẹ́ẹ̀ yẹn, ó lè máa ṣàbíamọ. Nítorí pé ṣe mọ̀, obìnrin ni, àmọ́ òòṣà akọ ló bá wálé ayé. Irú àwọn ẹni bẹ́ẹ̀ yẹn, bí ọkùnrin bí ọkùnrin náà máa máa ṣe. Irú tiwa tó jẹ́ pé tá a bá ṣe bí akọ díẹ̀, a tún ṣe bí ìyá díẹ̀. Irú èmi ń sìn, takọtabo lòòṣà mi. Tógun bá dé, màá dìde, èmi ò bẹ̀rù nǹkan kan. Pé nǹkan kan ni obìnrin ò lè ṣe, èmi ò, nǹkan kan tèmi kàn mọ̀ pé obìnrin ò lè ṣe, obìnrin ò lè jọba. Àmọ́ pé obìnrin ò lè di president, obìnrin ò lè ṣe kinní kan, kò sí, ìyẹn ò sí nínú dictionary mi. Dictionary nínú tèmi, ọ̀dọ̀ tèmi, what a man can do, a woman can do as well. Ọmọ Olókun ni mí. A believe wípé nǹkan kan wà tá a lè ṣe. Tó bá ti jẹ́ pé iṣẹ́ ìdí iṣẹ́ ẹni la ti mọ́ni lọ́lẹ̀. Tó bá jẹ́ pé nǹkan tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ mi ni, tó jẹ́ pé akíkanjú ló máa gbé mi débẹ̀, èmi lè ṣe, mo believe pé nǹkan tí mo lè ṣe. Wọ́n máa lọ́kùnrin gun orí igi. The only thing kan ni pé mi ò ní fi skirt gun orí igi. Àbí ìró débi tí wọ́n máa wo ara mi níta. Tèmi náà bá ti wọṣọ, mo believe pé mo lè gun orí igi. Kò sí nǹkan tí obìnrin, òòṣà yẹn ni o. Ṣé mọ̀? Kò wá sí o tó bá ní èèyàn mọ Ọ̀ṣun ni, ọmọ Ṣàngó ni, ọmọ kìnì kan ni. Ẹ máa rí nínú ìwà wọn. Àwọn nǹkan wọ̀nyí wọn ò ṣe é purọ́ ṣe. Òun máa ń sọ pé tí ojú bá dẹ̀, á rí mú. Tí èèyàn kan bá ní bákan lòun, ẹ máa wò, ẹ máa wò, ẹ máa wò. Bí àwọn òrìṣà yẹn ṣe gbé ìgbé ayé wọn kán tó di òrìṣà, gbogbo ìwà yẹn pátá ló máa wà lára àwọn ọmọ tí wọ́n bá tara wọn jáde. Tí wọ́n bá tara wọn jáde. Olókun, ẹ jẹ́ ká tiẹ̀ ti bí pẹlẹbẹ mú. Olókun, kí la pè? A ní ìyàwó ọlọ́fin, ìyàwó ọba ni.
Ìyàwó ọba.
Èmi tí mo jẹ́ ọmọ ẹ̀, kí ni mo, ta ni mo fẹ́?
Ọba.
Ọba.
Ẹ̀jẹ̀ ọba yẹn ò kúrò nínú kinní yẹn.
Kò ní, kò ní kúrò nítorí pé ṣé mọ̀, Elédùmarè mọ bó ṣe tó lé ayé. Òòṣà olókun yẹn, òòṣà tó jẹ́ pé ó máa ń gbé ni débi gíga ni. Nítorí pé ajé la pè é, ajé ògúngún nísọ̀, onísọ̀ bòjì, ajé tí ń ṣàbúrò dẹ̀gbọ́n, tí ń sọ ọmọọṣẹ́ di ọba. Òòṣà tó jẹ́ pé ibi tó ò lérò, ó máa gbé ẹ débẹ̀ ni. Nígbà tó jẹ́ pé Elédùmarè ti gbé agbára fún, ṣe bó bá dẹ̀ ṣe wù ló ṣe máa ń pín. Àwọn tó bá jẹ́ àwọn ọmọ ẹ̀, ó máa ń ṣe àmójútó wọn, kò dẹ̀ ń fi àwọn ọmọ ẹ̀ lẹ̀. Ó jẹ́ òòṣà tó jẹ́ pé ó máa ń wọ́ ọmọ kiri ni. Òun sọ pé nígbà tí mo wà kékeré ni mo ti ń rí, ó ń wá mi ní wípé, "Ah, ọmọ mi lọmọ yìí o, ẹ má gbé lọ ibì kan o, èmi mo lọmọ yìí o."
Ọmọ mi wà níbì kan.
Ó a wò ó pé àbí ẹ̀sìn kan ni, àtúbọ̀sẹ̀sìn kejì, àtúnṣe ẹ̀ tún sọ fún pé ẹ̀yin lẹ mọ̀ gbogbo ibi tó bá wù yín, gbogbo kò ní dúró.
Òun náà ò dẹ̀ dúró àfìgbà tó gba nǹkan ẹ̀.
Ó àfi kó gba nǹkan ẹ̀. Wọn kì í bó níní dunnú. Wọn kì í bó níní dunnú. Bí ilẹ̀ ayé ṣe rí nìyẹn. Àti pàápàá pé àyànmọ́ èèyàn tó bá ti yan nǹkan látòdì ọ̀run, àfi kó nítọ̀hún kó ṣe é. Àfi kó ṣe é. Ìgbà yẹn ni ilé ayé onítọ̀hún á rójú, ìgbà yẹn lọ́nà ẹ̀ máa ráyè.
Ǹjẹ́ ẹ ti gbọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ohun Àbáláyé, tá a bá ń sọ wípé kẹ́ ẹ ṣàwárí ara yín, kẹ́ ẹ mọ ibi tí ẹ ti ṣẹ̀ wá, kẹ́ ẹ mọ irú ipasẹ̀ tí ẹ tọ̀ délé ayé, kí gbogbo nǹkan lè bá tùbà, kó lè tùṣẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ló wà lẹ́nu ibi tó ti ń sánná ní báyìí nítorí pé God forbid, Ọlọ́run ní jẹ́ kí n lọ bá wọn ṣẹ̀ṣẹ̀ ṣe. Èmi kọ́ ni màá lọ jókòó tí màá lọ bá wọn bọ kinní kan. Èmi kọ́ ni màá lọ bá wọn ṣe lè. Ọ̀pọ̀ èèyàn nígbà míì, ifá lásán ló máa ní à ẹ lọ ṣẹ́ ifá. Kàn ní fáńlé kó o máa ṣàdúrà sí gbogbo ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ máa dayọ̀. Ṣùgbọ́n à màá ní fáńlé nígbà tí pásítọ̀ mi ti sọ fún mi pé kinní yìí ò da, ìmáàmù mi ti sọ fún mi pé kinní yìí ò da, olúwẹ̀ ò wá ní kúrò lójú kan, á wá máa rá lójú kan. Ẹ jọ̀ọ́, nígbà tí Ọlọ́run bá kọ 80 ọdún, which is 80 years, mọ́ ẹ̀dá láyé, tí ẹ̀dá wá mú 70 years of the age tó lò nínú kó máa rá lójú kan, kí láǹfààní, kí ló wá dà fún wa? Nígbà tó bá kú déédéé ìgbà tó bá máa lọ, létí ẹ máa ṣẹ̀ṣẹ̀ wá sọ, nìyí ẹ máa jí. Ìdí nìyí tí ètò Ohun Àbáláyé tí ó fi ń jí gbogbo àwa ọmọ aládé, gbogbo àwa ọmọ Oòduà wípé ká dìde lórí ibùsùn wa, ká pawọ́pọ̀ láti gbé ìṣe, ẹ̀sìn, àṣà, ìhùwàsí àti ìsọ̀rọ̀ sí ọmọlúàbí tó jẹ́ Yorùbá láwùjọ, kí gbogbo kinní yìí kó má ṣe kú, kí gbogbo àwọn baba ńlá wa tí wọ́n ti kú, àwọn tí wọ́n di òrìṣà dá àti àwọn tí wọn ò di òrìṣà dá, kí gbogbo ẹlẹ́dàá wọn lè máa súre fún ọmọ aládé, kí ọmọ aládé lè máa lọ síwájú, kí nǹkan máa lọ bó ṣe jẹ́ kó máa lọ fún wa. Ìdí nìyí tí a fi gbé.